Good evening. Good evening and welcome to Just Event Online News at 9. I am Anifat Ismail. The news headline. Federal government to launch Center for Data Collection to boost security. Residents, commuters plead with Governor AbdulRazaq to repair deplorable Ajase-Ipo, Igbaja and Okeode Road. State police solution to worsening insecurity, Senate leader says. Food import hits 3 trillion naira over flooding and insecurity. Federal government, UAE plan new oil exploration deal. Representatives charge IGP to mop up all arms and ammunition in circulation. FCT witnessing improved security under Tinubu, DSS says. ASUP rejects new governing councils. Retired police officers storm N'Assembly, protest over unpaid pensions. And on sport, federal government urges stakeholders to adopt holistic approach to sports development. Now the news in details. The federal government has reviewed its move to strengthening national security and efficiency by unveiling a state-of-the-art data center that can store 1.4 petabytes of data. Facility, according to the Ministry of Interior, said will revolutionize the management of citizens' biodata and critical national information. Minister of Interior, Dr. Olubunmi Tunji-Ojo, noted that this feat will be achieved before May 29, 2024. Residents and commuters have appealed to Governor AbdulRahman AbdulRazaq to repair the deplorable Ajase-Ipo Igbaja Okeode Road, which has worsened the insecurity and economic challenges for towns along the route. The road, notorious for recent abduction of 15 market women, has become a death trap due to its poor condition. Elder Oyin Zubair, while speaking with Just Event Online TV on Tuesday, commended the state government for approving the reconstruction of parts of the road, while emphasizing the need for urgent attention to the 3-kilometer portion of Oyi Bridge.
Ọ̀nà Àjàṣẹ́ Èpò sí Ìgbàjà sí Òkè Ọdẹ Ṣàgbẹ̀, ibẹ̀ la wà báyìí. Ọ̀kánkán yìí gan-an níbi tó jẹ́ ìṣòro wa, ó fẹ́ tó bí kìlómítà 4 péré ló jẹ́ ìṣòro wa jù. Ibẹ̀ náà ni àwọn oníṣẹ́ ibi tí wàá ṣiṣẹ́ tán ṣe ń jọ̀wọ́ àwọn tó kó èèyàn 15 kọ́lọ́n tó wá ṣe pé a rí gbogbo wọn lánàá. A sì ti ṣe púpọ̀, pàápàá jùlọ a kí àwọn onímọ́tò wa, wọ́n try púpọ̀. Gbogbo ọdún ni wọ́n máa ń ṣe self-help, ìdá kan ru yanrìn, òkúta, kò sí ìtàn irú síbí, ṣùgbọ́n kò gbà fún wa náà. A wá ń fi àsìkò à ń pàrọwà fúnjọba tọ́jọ́. A mọ̀ pé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ láti Àjàṣẹ́, wọ́n ó ṣe dókè yá láàrin oṣù 8 gẹ́gẹ́ bí ti gómìnà wí. Ṣùgbọ́n ṣòro wa ni pé kán tiẹ̀ bá wa fa ibí kó sì ṣe é rìn dáadáa. A kọ̀ fásìkò yìí nítorí èkíní security, èkejì ọrọ̀ ajé wa kó má bàjẹ́. Èèyàn wa ń bọ̀ wá fún léyà, a fẹ́ kí wọ́n wá, àmọ́ bàbá rí bí nǹkan ṣe rí wọn ò ní lè wá. So torí náà à ń pàrọwà síjọba, pàápàá jùlọ gómìnà wa aláàánú Malam AbdulRahman AbdulRazaq, ẹ dákun ẹ bá wa ṣe ẹnu bí tá à ń sọ yìí.
Má pàṣẹ.
Bàbá ti rí ṣe ìtókù náà àwọn ló ń ṣe púpọ̀.
Malam Isa Seye and Malam Ali Ahmad, the chairman and deputy chairman of the National Union of Road Transport Workers, Also pleaded with the state government to intervene, saying that the deplorable road has hindered their work and poses a threat to their lives, with criminals taking advantage of the road to perpetrate evil. They said the government's prompt attention to the road's repair is crucial to alleviate the suffering of the people and ensure the safety and security.
Nígbà kan wà, àwọn ọ̀nà ewu kéékèèké. Àwa ẹlẹ́nu méje tí a wí, ó bẹ̀rẹ̀ láti Ìlọrin, Àjàṣẹ́, Ìgbàjà, Yàrú, Òkè Ọdẹ, Sàgbẹ̀, Ọ̀rà títí dé Babanlá, Òrékè. So àjọ máa ń dí ọ̀nà ẹni, a máa ń dájọ́ sí, a máa ń dí díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n lásìkò yìí, ọ̀nà yìí ti kọjá agbára wa.
Dákun, àfàsùkò àrùn gọ́ọ̀mẹ̀ntì ni ọ̀nà wa ti bàjẹ́ púpọ̀ jù. Kódà wo bá a ṣe máa gbìyànjú lọ́dọọdún tá a máa ṣe, ọdún yìí ti ga jù wá lọ. Ẹ rí i pé kòtò pọ̀ jù lójú ọ̀nà. Níbẹ̀ náà sì làwọn wèrè yìí ibẹ̀ wọ́n ti ń jájú ọ̀nà. Ìjẹ́jẹ́ lónìí nísìn, èèyàn 15 làwọn tí wọ́n kú nínú mọ́tò. Kọ́nà tó wá gbàkóso. Ẹ dákun, àfàsùkò àrùn gọ́ọ̀mẹ̀ntì kan dákun kán ràn wá lọ́wọ́ lójú ọ̀nà yìí. Ọlọ́run ní dààmú wọn.
Àmọ́ eléyìí, à ń rawọ́ ẹ̀bẹ̀ sí gọ́ọ̀mẹ̀ntì nìkan jọ torí tọlọ́run ká bá a ṣe àtúnṣe eléyìí. Àá náà mọ̀ pé kò sówó ń ta báyìí bọ́ kí wọ́n ràn wá lọ́wọ́ torí àárín náà ló worst jù. Tí wọ́n bá tiẹ̀ lè gbé grader fún wa, tí wọ́n bá hu, tí wọ́n ṣe gbogbo ẹ̀, tí wọ́n sì fill ẹ̀, tí wọ́n bá kì í mọ́lẹ̀ so that a lè máa rí bẹ́ẹ̀ gbà kọjá tí ò ní sí pé bóyá a máa bẹ̀rù pé bóyá àwọn kan wà á disturb wa lójú ọ̀nà, kó máa kidnap èèyàn. So bọ́nà bá ti dá tá à ń rí bí kọjá, so àwọn náà ò ní lè ráyè àti máa dúró sí àárín yẹn. So a bẹ̀ governor kí wọ́n jọ torí tọlọ́run, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
The Senate leader, Opeyemi Bamidele, has said that the establishment of the state police will go a long way to addressing the insecurity across the country. Bamidele, who stated this in Abuja on Monday, in a statement issued by his media office, described the current state of policing in Nigeria as ailing and dysfunctional. He noted that Nigeria, which is one of the world's fastest growing nations in terms of population, could not continue to operate a centralized policing system. The Central Bank of Nigeria, CBN, released a total sum of $2.13 billion to Nigerians for importing food products in 2023. According to the quarterly statistics of the Central Bank of Nigeria, the forex release showed that there was consistent demand from foreign countries, despite being touted as the food basket of Africa. The federal government on Monday urged the United Arab Emirates to invest in the renewal and reconstruction of the more than 50-year-old oil pipelines in Nigeria, stressing that the facilities had outlived their lifespans. It also stated that Nigeria and the UAE were on the same page concerning oil exploration, as crude oil drilling will not be abandoned, despite calls for its abandonment in some quarters. The Minister of State for Petroleum, Heineken Lokpobiri, disclosed this in Abuja while playing a host delegation from the UAE led by its ambassador to Nigeria, Salem Al-Shamsi. The House of Representatives on Tuesday asked the Inspector General of Police, Kayode Egbetokun, to carry out a comprehensive mop-up of all arms, ammunition, AK-47s, cutlasses, and other weapons in the possession of herders and individuals, and to prohibit the public from carrying such arms and weapons. The House also urged the Inspector General of Police, the Director General of the State Security Service, the Commandant General of the Nigerian Security and Civil Defense Corps, to comb the Yagba Forest and secure the immediate release of kidnapped victims and bring to justice all kidnappers that have made the forest their home. The Department of Security Services, Federal Capital Territory Administration, says the territory has recorded improved security within 1 year of President Bola Tinubu-led administration. Director of the department, Adamu Gwary, in Abuja on Tuesday, Added that the security situation has significantly improved since Nyesom Wike assumed office as the FCT minister. The Academic Staff Union of Polytechnics, ASUP, like its counterparts, Academic Staff Union of University, on Monday rejected the newly constituted governing councils of the federal government on polytechnics in the country. In a statement signed by its president, Shama Kaja, ASUP expressed dismay at the new list of appointees, whom it tagged as individuals with no knowledge of the polytechnic system. Retired police officers of Nigeria under the Contributory Pension Scheme on Tuesday stormed the National Assembly in Abuja to protest over several months of unpaid pensions. The retirees, representing various state chapters, lamented the severe hardships faced due to the failure of the National Pension Commission to pay their entitlement. The retired police officers, however, urged the federal government to remove them from the contributory pension scheme. Last on the news is sport. The federal government has called on all stakeholders in the sports industry to adopt a holistic and inclusive approach to develop sports in the country and harness benefits therefrom. Permanent Secretary, Federal Ministry of Sports Development, Mrs. Tinuke Watti, made the call yesterday while welcoming delegates from the ministries of sports in 36 states of the Federation and the Federal Capital Territory to the ongoing First National Council on Sport holding in Enugu. Watti, who stated that sports have significant potential for socio-economic growth, added that sports are not just games but major industry with the capacity to generate employment, drive economic development, and improve public health. And that will be all on Just Event Online News at 9. Here's the recap of the story. Federal government to launch Center for Data Collection to boost security. Residents, commuters plead with Governor AbdulRazaq to repair deplorable Ajassepo, Igbaja and Okeode Road. State police solution to worsening insecurity, Senate leader says. Food import hits 3 trillion naira over flooding and insecurity. Federal government UAE plan new oil exploration deal. Representatives charge IGP to mop up all arms and ammunition in circulation. FCT witnessing improved security under Tinubu, DSS says. ASUP rejects new governing councils. Retired police officers storm National Assembly, protest over unpaid pensions. And on sport, federal government urges stakeholders to adopt holistic approach to sports development. Thank you for watching Just Event Online News. In every trying moment, always find the ability to keep the situation under control with good strength. For more news, visit www.justeventonline.com and to read more updates, follow us on our social media platforms with a tab at Just Event Online. You can also send us an email on justeventonline@gmail.com. I am Anifat Ismail. Good night.